Ta ni ìròyìn ikú rẹ̀ tó gba orí ẹ̀rọ ayélujára? Ọ̀kan nínú àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àti bí ìròyìn ṣe gbé e, ìròyìn gbé wípé ọ̀kan nínú àwọn kọmíṣánná ní ìpínlẹ̀ Borno ó jọlọ nípè, ó dágbére fáyé. Kí wàá ní ó ṣokùnfà ikú kọmíṣánná yìí? Kí lorúkọ rẹ̀? Kí ni iléeṣẹ́ tí ó dì mọ́? Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Politics Nigeria bí wọ́n ṣe gbé e, wọ́n ní nǹkan kan ò mú àárẹ̀ ò ṣe é tó fi wọlé sùn ní alẹ́ Sunday. Ìgbà tó wá tásìkò tí ó yẹ kí olóògbé yẹn, kọmíṣánná yẹn, kó jáde, tí wọn ò rí kó jáde, ní àwọn èèyàn wá ń wò pé ó mà yẹ kí ọ̀gá ó ti jáde, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bí wọ́n ti lọ wo pé káwọn lọ yẹ yàrá tí kọmíṣánná sùn wò, káwọn ò jí wọn dìde. Wọ́n ní títì ni wọ́n bá lẹ̀kùn tí wọ́n ti tì lẹ́yìn, agídí òun ni wọ́n fi jálẹ̀kùn wọlé. Jíjá tí wọ́n jálẹ̀kùn wọlé, òkú Commissioner for Finance nípínlẹ̀ Borno, Ahmed Ali Ahmed, òun ni wọ́n bá nínú ilé. Ṣe rí i pé wáàsí ni kú ẹni tó sùn jẹ́jẹ́ rẹ̀ lánàá tí nǹkan kò sí táàrí òmu torí ọ̀fọ́ tẹ́dọ̀ òdùn, tí wọ́n wá bá òkú rẹ̀ nínú ilé láàárọ̀ ọjọ́ kejì. Ṣe rí i pé wáàsí ni kú fẹ́ni tó bá fẹ́ gbọ́n, wáàsí ni kú fáwa tá a kù nínú ayé. Ó lágbára o. Àdúrà wa náà ni pé, àdúrà wa ni pé kọ́bẹ̀ Èdùmàrè kí ó bá ní rọ àwọn ẹbí, ará, ìyàwó, ọmọ, ọ̀rẹ́, ojúlùmọ̀, kó bá ní rọ wọn lójú, kí ó bá ní bùtútù sí wọn lọ́kàn. Ó lágbára, ṣùgbọ́n dandan ni kú. Gbogbo ẹ̀dá tó bá ti wáyé ló máa tọ́kú wò. Ohun tá a ní láti ṣe pé ká gbáyé ká ṣayé re, ká gbáyé ká hùwà re, ẹ́ kí a lè ríbi dé sí lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wa. Gbogbo tí kọmíṣánná yìí ní, ọlá tó ní, owó tó ní, ọrọ̀ tó ní, dúkìá tó ní, ó ti fi sílẹ̀, ó ti lọ. Ó kù bí ó ṣe rí àwọn owó yẹn, bó ṣe rí kó jọ àti bó ṣe ná ló kù tí yóò lọ máa jẹ́ ẹjọ́ rẹ̀ lọ́dọ̀ Elédùmarè tó dáa. Kì í sọ nìkan, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀dá nínú ayé. Kí wàá là ní gbélé ayé, ká ṣe rere, ká hùwà re, ẹ́ káwọn èèyàn kan lè máa sọ rere nípa wa nígbà tá a bá sí mọ́. Mo ní mélèé wá ni o, kó tún máa jẹ́ bí ìkìlọ̀ wáàsí fún gbogbo àwọn ọlọ́lá ọlọ́rọ̀ tọ́lọ́ ń kẹ́ tá a kù nínú ayé pé ká lo ọlá ọrọ̀ tó wà níkàáwọ́ wa, ká lò dáadáa, ká ṣe dáadáa. Tá a bá kú tán, dandan ni kú. Tá a bá wá kú, wọn ò ní sí gbogbo tá a níyẹn, wọn ò ní sí mọ́ wa. Ẹni tó bá nílò ìrànlọ́wọ́, tó o bá mọ̀ pé eléyìí nílò ìrànlọ́wọ́, tàbí tó bá bá rànlọ́wọ́ dọ̀ rẹ, tó o dẹ̀ níkápá láti ṣe fún un, ṣe fún un, ṣe fún un. Eléyìí tó o bá ṣe, òun náà ni yóò kù ọ́ kù nígbà tó o bá kù nínú ayé. Ìyẹn lábala abẹ yẹn. Ọ̀rọ̀ míì tí mo ní kí n bá wa sọ, ọ̀rọ̀ nípa ìtọ́jú òbí látọ̀dọ̀ ọmọ, òun ni mo fẹ́ bá wa sọ. Ṣùgbọ́n kí n tó mẹ́nu lọ́bẹ̀, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká gbọ́ ká wo tán ní fún wa. Tá a bá padà dé, a tẹ̀síwájú lórí ètò. Mò ń bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, ó wà ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ìyọ́nú òbí, ìyọ́nú òbí lórí ọmọ ó ṣe kókó.
Ìyọ́nú òbí lórí ọmọ ó ṣe pàtàkì. Mo bẹ̀ ọ́, mo gbà ọ́ níyànjú, máa fi gbogbo ìgbà wá ìyọ́nú òbí rẹ. Máa fi gbogbo ọjọ́, gbogbo àsìkò máa fi wá ìyọ́nú òbí rẹ. Aburú ni kóbìí ó máa bínú sọ́mọ. Aburú ni kóbìí kó máa bínú sọ́mọ. Wíwá ìyọ́nú òbí a máa lànà fúnni, a máa ti ewu kúrò lọ́nà fúnni, a sì máa kóni yọ nínú ewu, a sì máa múni bọ́ kúrò nínú ìṣòro. Máa fi gbogbo ìgbà wá ìyọ́nú òbí rẹ. Gbogbo tó o bá lè ṣe, gbogbo tó bá wà níkàáwọ́ rẹ, gbogbo tó o bá ní, máa fi wá ìyọ́nú òbí rẹ. Má jẹ́ kí ìwọ ọkùnrin tó ti níyàwó ńlé, má jẹ́ kí ìyàwó kó mú ọ kọ̀yìn sóbí rẹ. Kíkọ̀yìn sóbí ẹni, títa òbí ẹni nù, aburú ni. Aburú ni máa ń gbẹ̀yìn títa ìpá sóbí ẹni. Aburú ni máa ń mú, ní máa ń gbẹ̀yìn kíkọ ẹ̀yìn sóbí ẹni. Má jẹ́ kí ìyàwó rẹ, má jẹ́ kó mú ọ kọ̀yìn sí àwọn òbí rẹ. Òkè òkun ni ìwọ wà. Má torí pé o ti wà lókè òkun, má gbàgbé àwọn òbí rẹ nílé. Ìwọ tó wà lókè òkun, tó o fòbí lẹ̀ sílé, ó wá wò pé ìgbà tó ń gbìyànjú, tó ń sapá láti rìnrìn àjò lọ sókè òkun yẹn, òbí ò fọwọ́ sí i, wọn ò gbìyànjú fún ọ, wọn ò sakitiyan, wọn ò bá ọ wówó, wọn ò bá ọ sáré, wọn ò bá ọ ṣe kankan. Ó wá débẹ̀ tán, ó wá gbàgbé òbí, ó wá ní jíjẹ mímu, wíwà láyé wọn kò kàn án mọ́. Ó ti wá ń dán fún ọ, ó ti ń dùn fún ọ. Rántí alẹ́. Kí ni mo pè é? Rántí alẹ́. Rántí ọjọ́ alẹ́ tiẹ̀ gangan. Má kọ̀yìn sóbìí, má tàpá sóbìí, ṣètọ́jú òbí rẹ, máa fi gbogbo ìgbà wá ìyọ́nú òbí rẹ. Ìyọ́nú òbí a máa lànà fúnni, ìyọ́nú òbí a máa múre fúnni, ìyọ́nú òbí a máa gbé aburú foni, ìyọ́nú òbí a sì máa jẹ́ kí ọ̀nà èèyàn là. Wá ìyọ́nú òbí rẹ o. Kí ni mo pè é? Wá ìyọ́nú òbí rẹ. Fi eléyìí tó ń gbọ́ yìí fi ṣe àtúnṣe. Fi eléyìí tó ń gbọ́ yìí fi ṣe àtúnṣe láàrin ìwọ àti òbí rẹ tí ò dán mọ́rán. Fi eléyìí fi wá àtúnṣe láàrin ìwọ àti òbí rẹ. Torí pé ìgbẹ̀yìn kínú òbí ọmọ dùn sí ni, ìgbẹ̀yìn rẹ̀ ò dáa o. Aburú ni máa ń gbẹ̀yìn kí inú òbí èèyàn kó má dùn sí ni. Èyí tí mo mú wá lónìí nìyẹn, tí mo sì mọ̀ wípé tó o bá ronú sí i, tó o bá tún gbé yẹ̀wò, ìgbẹ̀yìn rẹ̀ ó dáa fún ọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Bá mi pín, bá mi share rẹ̀. Ṣíṣíà rẹ̀ tó bá share rẹ̀ yẹn, pínpín tó bá pín yẹn, wọn náà tún ti ṣàǹfààní fẹ́nìkan, ó tún ti ṣoore fẹ́lòmíì tó bá lọ bọ́ sí ọwọ́ ẹni tí ọ̀rọ̀ yìí tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.